Ẹlẹ́dàá o, ìṣẹ̀dá mi, èmi ò gbúdọ̀ gbọ́mọ sìn, mi ì gbọ́dọ̀ gbọ́mọ gbìn.
Dúró ná, ṣé lóòótọ́ ni pé ìyá ẹ̀ ló fi pilẹ̀ ọlá?
Ṣé kìí ṣe pé gọ́gọ́ngàn ti ń dé sí i?
Gọ́gọ́gọ́ ò dé sí mi, orí mi pé bẹ́ẹ̀ ni afẹ́fẹ́ àbàjò fẹ́ lù mí.
Mami. Ta ni màmí ẹ̀?
Màmí mi ni ọmọ yín Abdulateef.
Mo ní n ò mọ̀ ẹ́ rí ibi tí ìyá rẹ̀ bá sọnù sí kọ́ wáyé ẹ̀rọ àbẹ́ ìwà gbà mí.
Mami, má ṣe báyìí fún mi, mami ẹ mọ̀ mi.
Kò rọrùn bíi ti báwo, ṣebí màmá ẹ̀ ni.
Níṣe ni màmá sọ pé àwọn ò mọ ọkọ mi rí.
Ta ló mọ̀ bóyá ìwà ìtọ́kùn ló wù tó dẹ tó ń sunlé àlàpà káàkiri.
Jẹ́ ń bẹ́ẹ̀ wá nǹkan gbà.
Má dán wò, kò fẹ́ gbówó ẹ̀jẹ̀ bíi tí mo mọ̀ wípé téèyàn bá fẹ́ gba nǹkan funfun lọ́wọ́ ọmọdé, èèyàn máa ń fi nǹkan pupa tàn jẹ ni kò fẹ́. Arábìnrin.
Kò kúkú ohun ìbí mi náà kò kárí bọnú. Ó ní bó ṣe jẹ́ ni.
Ọmọ ò máa gbọ́dọ̀ tọwọ́ oníkọlà kú. Bàbá mi ò gbọ́dọ̀ kú.
Ẹ dìde.
Ẹ wò, èmi ti ṣetán láti jáwé sóbì o.
Abdulateef.
Dókítà, ẹ jọ̀ọ́ ẹ bá mi jẹ́ ọkọ mi, ẹ ṣàánú mi.
Kí lẹ ṣe léyìí fún? Ah, tèmi ti bá mi, ẹ ti kó bá mi, ẹ ti bà tèmi jẹ́, ẹ ti bà ayé mi jẹ́ ooo. Kí ló dé tó jẹ́ pé ìdààmú, wàhálà tí wọ́n fi lé mi ṣe gbogbo?
Ilé àlàpà